Ǹjẹ́ a dá arákùnrin yìí mọ̀ dáadáa? Ṣé ẹ dá mọ̀? Ọkùnrin yìí ni wọ́n ń pè ní Kàsàkàsà. Ha! Ọkùnrin yìí ni wọ́n ń pè ní Kàsàkàsà. Àwọn kan tiẹ̀ ń pè ní K Bàbá. Àwọn èèyàn ti ń jọ̀rọ̀ ọkùnrin yìí lẹ́nu o. Àwọn èèyàn ti ń jọ̀rọ̀ Kàsàkàsà lẹ́nu. Àwọn èèyàn ń jọ̀rọ̀ K Bàbá lẹ́nu púpọ̀ o. Ògo ògo tuntun. Káìkàìkàìkàìkàì. Àwọn èèyàn sábà mọ òṣèrékùnrin yìí látàrí bí ó ṣe máa ń act, látàrí bí ó ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí ọlọ́pàá nínú eré Yorùbá. Ìgbà mìíràn á ṣe bí olólùfẹ́ nínú eré Yorùbá. Ayọ̀ọ́lá Ọláìyá lórúkọ rẹ̀ o. Ọlọ́run jọ̀ọ́, bá a ṣe fẹ́ celebrate Ayọ̀ọ́lá Ọláìyá, Ọlọ́run jọ̀ọ́, gbogbo ọwọ́ tó ń share, tó ń like post yìí, bá mi dáhùn àdúrà wọn, bá mi dáhùn àdúrà gbogbo ọwọ́ tó ń share, tó ń like ẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì tá a ti ń gbé yín débẹ̀, tá a ti ń já yín tán lórí ìkànnì King Fax TV tá a ti mú tàwọn tòṣèré àtàwọn celebrities wa wá. Ẹ ṣe wá láǹfààní, ẹ share, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Ẹ já sọ̀hún márùn-ún pàtàkì nípa Ayọ̀ọ́lá Ọláìyá o. Ká sọ ohun márùn-ún tó ṣe kókó nípa Ayọ̀ọ́lá Ọláìyá. Five facts about actor Ayọ̀ọ́lá Ọláìyá. Òṣèré ni, filmmaker ni, producer ni, director ni. Ayọ̀ọ́lá Ọláìyá. Ǹjẹ́ a tiẹ̀ mọ̀ wípé ọkùnrin kàsàkàsà yìí, wọ́n bí sínú iṣẹ́ òṣèré ni? Wọ́n bí sínú iṣẹ́ òṣèré. Àwọn òbí rẹ̀, àwọn ni wọ́n dá ẹgbẹ́ òṣèré tí a mọ̀ sí Olúwa ló mọ̀nà Ẹ̀dá Theatre Group sílẹ̀. Ayọ̀ Ọláìyá ó bẹ̀rẹ̀ iṣẹ́ sinimá ní ọdún 2004. Ayọ̀ Ọláìyá bẹ̀rẹ̀ iṣẹ́ òṣèré ní ọdún 2004 o. Àwa bí Ayọ̀ Ọláìyá ní agbègbè Agége nípínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Èkó òun ni wọ́n bí Ayọ̀ Ọláìyá tí gbogbo ayé mọ̀ sí Kàsàkàsà o. Ó máa ń ṣe ayẹyẹ ọjọ́ìbí rẹ̀ ní ọjọ́ 24 oṣù kejì ọdún 1980. Òun la bí Ayọ̀ọ́lá Ọláìyá o. Ìyẹn February 26 ọdún 1980 la bí òṣèré náà. Yàtọ̀ sí kíkópa nínú eré Yorùbá, ó tún jẹ́ olùgbéjáde sinimá, ìyẹn filmmaker. Ọ̀kan lára eré Yorùbá tí Ayọ̀ Ọláìyá ti gbé jáde ní Wúrà Mi. Wúrà Mi ni Ayọ̀ọ́lá Ọláìyá ó ti gbé jáde o. Yàtọ̀ sí eré kíkọ, Ayọ̀ Ọláìyá tún jẹ́ oníṣòwò, ìyẹn entrepreneur, tí ó ní àwọn iṣẹ́ mìíràn tí ó ń bójútó. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ọ́ sí òṣèré tí ó máa ń kó ipa olólùfẹ́, ìyẹn lover boy, tàbí ọ̀dọ́mọkùnrin tí ọmọ ìta, tàbí ó máa ń sábà kó ipa ọlọ́pàá nínú eré sinimá Yorùbá o. Ní ọdún 2023, Ayọ̀ Ọláìyá gba ẹ̀bùn gẹ́gẹ́ bí Outstanding Male Actor nínú ayẹyẹ ẹ̀bùn Ọdúnládé Adékọ́lá, ìyẹn OAFP Award ní ọdún 2023. Òun ni ó gba ẹ̀bùn Outstanding Male Actor ní ayẹyẹ ẹ̀bùn Ọdúnládé Adékọ́lá o. Ayọ̀ Ọláìyá ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ sinimá Yorùbá tó lókìkí dáadáa, àwọn bíi The Target, Above Rubies, Ẹ̀yàn Kan, Ọlọ́wọ́ Gbọgbọrọ, Exchange, Olóore, Òòṣà Láàfin, Lájẹ́lájẹ́, Complete Me, Ìfarapa Àná, Adániwáyé, Ìyàwó Ọ̀rẹ́ Mi, Oyún Ọmọ Ẹlẹ́yẹ, The Governor, Ìkọ̀gùn, Ikú Àlíà, Second Chance, Ọmọ Ikú, The Chosen Heart, Enemy Within, Ẹyẹ Òdì àti Agbófinró èyí tó ń jà ròyìnròyìn lọ́wọ́ báyìí o, àti bẹ́ẹ̀ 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 lọ o. Àwọn eré tí Ayọ̀ Ọláìyá ti kópa àtèyí tó ṣe fúnra rẹ̀ nìyẹn o. Díẹ̀ lára ohun tá a mọ̀ nípa òṣèrékùnrin Ayọ̀ Ọláìyá tí gbogbo ayé mọ̀ sí Kàsàkàsà àti Hey Bàbá, òun làwọn èèyàn mọ̀ sí o, ògo ńlá. Díẹ̀ lára ohun tá a mọ̀ nípa rẹ̀ nìyẹn o. Ẹ má gbàgbé, ẹ follow, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. Don't forget to click the follow tàbí subscribe button kẹ́ ẹ lè wà updated. Ire o.